Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí. Mo gbàdúrà wípé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi lákòókò yìí, ọwọ́ Ọlọ́run á wà lára yín, ìyanu yóò ṣẹlẹ̀. Ohun tí ó mú mi wá sí fọ́nrán ní àkókò yìí ni wípé láti sọ fún gbogbo ọmọ Ọlọ́run wípé tí Olúwa ní agbára lórí ohun gbogbo. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì ṣe sọ fún wa 62 verse 11, ó ní tí Olúwa ní agbára. Oríṣiríṣi ìlàkọjá ni a lè ti máa là kọjá. Oríṣiríṣi wàhálà la lè ti máa là kọjá. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ wípé tí Olúwa ní agbára. Ẹ̀yà jẹ́ àbí àwọn alágbára òkùnkùn kan tí ẹ lè máa halẹ̀. Bóyá ẹnìkan tí ẹ ń tọ́ nǹkan kan lá àbí àwọn aláfọ̀ṣẹ kan lè máa halẹ̀ wípé àwọn máa ba tiẹ̀ jẹ́. Mo fẹ́ fi dá ẹ lójú wípé tí Olúwa ní agbára. Bóyá ó ti ní ogun kan tí ẹ ti ń jà lọ́jọ́ tó pẹ́ tó dẹ̀ dàbí ìgbà wípé ogun yẹn gan ti ń pera ẹ̀ lọ́lọ́run. Ẹ̀rí nígbà tí Fáráò náà ti ń pera ẹ̀ lọ́lọ́run kó tó di wípé Ọlọ́run fi àjùlọ. Ohun tó wà níbẹ̀ ni wípé tí Olúwa ní agbára. Ohun tí mo fẹ́ sọ ni wípé má rò wípé ogun yẹn kò lè ṣẹ́. Má rò wípé o lè bọ́ nínú ogun yẹn. Ohun tó nílò ni wípé kó rí èèyàn bá ẹ gbàdúrà, kó rí wòlíì láti fọwọ́sowọ́pọ̀ nínú ìgbàgbọ́ pẹ̀lú ẹ pé kí ẹ jọ gbàdúrà. Ṣé ẹ rí iṣẹ́ tèmi gẹ́gẹ́ bí wòlíì kò ń ṣe wípé kó o pè pé kí n sáré wá gbé àjàgà tó tún ju èyí tí o gbé wá kí n gbé lé ẹ lórí rárá. A ó kọ́kọ́ jọ gbàdúrà. Nígbà tí a bá jọ gbàdúrà, mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà máa mọ̀ore. Nígbà tí o bá rí ìyanu, wà á lè ṣe ohun tó tọ́. So àwọn èèyàn tó dẹ̀ ti pè, wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé ogun tí ẹ yìí náà dandan ni kí Ọlọ́run kó ṣẹ. Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì borí ogun Fáráò, á mú ìwọ náà borí ogun yẹn. Bóyá o tiẹ̀ ti wà ń lo òyìnbó fún ọjọ́ tó pẹ́ tó dẹ̀ dàbí ìgbà pé o ò ríwèé. Ohun tó ṣẹlẹ̀ ni wípé wọn ò jẹ́ kó rí, wọn ò fẹ́ kó ráyè jókòó ni. Wọn ò fẹ́ kó ráyè jókòó tó dẹ̀ jẹ́ wípé àwọn alágbára ilé wọ́n tẹ̀lé ẹ débẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé ẹ wípé lọ́dún yìí ni wàá gba ìwé yẹn. Bóyá ti ọkọ ni àbí ti ìyàwó tó dẹ̀ dàbí ìgbà pé ọjọ́ máa ti lọ, kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì á máa lálàá pè mí pé òun rí ara tó ń lé òun, tó sọ pé òun ò ní rọ́kọ fẹ́. Èmi ara àwọn ẹ̀mí burúkú yìí wọ́n á tiẹ̀ máa fẹ́ tì lu mọ́tò pé kán pa lójijì. Àṣẹ ni mo pa gbogbo ẹ̀mí kẹ́mí tó ń lépa láti pa ẹ́ lójijì lórúkọ Jésù, wọn ò ní borí ẹ. Nítorí wípé Bíbélì wípé tí Olúwa ní agbára. Ó dẹ̀ dá mi, ọ̀rọ̀ Ọlọ́run ló dẹ̀ sọ, ó ní gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. So nítorí náà wàá borí ogun yẹn. Ẹ pé a jọ gbàdúrà. Tó bá ti ṣetán láti gbàdúrà, a jọ gbàdúrà papọ̀. Tó bá dẹ̀ ti rí ọwọ́ Ọlọ́run, ìwọ náà ṣe ohun tó tọ́. Ṣé rí lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àkókò yìí, mo fẹ́ kí gbogbo ènìyàn kó fi ọkàn balẹ̀ wípé nítorí wípé tí Olúwa ní agbára. Ohun tí a kàn nílò ni wípé ká sá sí abẹ́ Kristi, ká rí wípé nínú ohun gbogbo tá à ń ṣe Kristi pẹ̀lú wa. Tí Olúwa bá ti pẹ̀lú ẹ, dandan ni kó borí gbogbo ìlàkọjá, nítorí wípé Ọlọ́run ni ọmọ aládé àlàáfíà, yóò sì fún ẹ ní àlàáfíà, ọkàn rẹ yóò sì balẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé tó ń là kọjá yìí kò ní borí ẹ. Bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa. Àmín.